Ọ̀làkàkà sí gbẹ́dú lẹ́lẹ́ẹ̀jẹ̀. Ṣàngó! Ọmọ ewé lẹ́lẹ́.
Ó pé Ṣàngó ni wọ́n máa pè ó. Àrìrà ni wọ́n máa pè ó. Olówó orí mi, ọkọ onímọ̀rún mi, Ṣàngó ni wọ́n máa pè ó.
Ṣàngó! Ìnákùn wọn bẹ. Àwọn àgbààgbà tí ọmọ Ṣàngó kọ́ bọ́ dẹ́wọ̀ láàárọ̀. Iná kéré ò ṣe é gbámú. Alẹ́rọ̀ kọ̀ọ̀kan Ṣàngó tí ń dẹ́rù bọ́mọ ọjọ́. Ẹni Ṣàngó pa lọ́dún mẹ́ta òní ẹrẹ ní fíjì yé o. Wèrè ọ̀rẹ́ kú. Ará ọdún tí wọ́n pè ní wèrè. Wèrè ni wọ́n pè wọ́n pè mí. Bàbá mi ò tí ì bugi jẹ. Bàbá wa bẹ̀rẹ̀ lọ́wọ́ yọyọ.
Ọdẹ orí kò sọ, káàbọ̀ ọkọ̀ ya, iná lójú, iná lẹ́nu. Ságìrì làgìrì, ọ̀làgìrì kàkà bí gbẹ̀dùn kan. Olójú orógbó, ẹlẹ́rẹ̀kẹ́ òbí o, àràbà òbí ọkọ̀ ya. Káàbọ̀.
Kábíyèsí Ṣàngó! Ẹ pé! Ẹ pé! Ẹ bá pè Ṣàngó!
Ọ̀sà ẹni làgbẹ́gẹ̀gẹ̀.
Ẹ bá pè Ṣàngó!
Ọ̀sà ẹni làgbẹ́gẹ̀gẹ̀.
Àní ẹ bá yọ làkàtí bẹ́ẹ̀ lẹ́lẹ́ẹ̀jẹ̀. Ẹ bá ní ti abẹ́yìn ilé ọmọ onílé ọlá. Òkè padà kẹ́kọ̀ọ́ òbí sọ̀rọ̀.
Adúpẹ́. Thank you very much. That was a beautiful performance from the Shango troupe.
Irun kárọ̀ jábù bí akéré.
Bàbá pẹ́kọ́rin kẹsẹ̀ àmì o. Kó má ṣe pẹ̀lú o, àṣà wa, ó yá gbé wa bò. Kó má ṣe pẹ̀lú o, ó yá gbé wa bò. Lékelèké aláṣọ funfun, lékelèké aláṣọ àlà, lékelèké ni wọ́n lọ́sùn o. Ọdún ọlọ́jọ́ wà níbẹ̀. Kó má ṣe pẹ̀lú o, ó yá gbé wa bò. Ó yá sún kẹrẹrẹ, bàkẹrẹrẹ, sún kẹrẹrẹ, bàkẹrẹrẹ. Àṣà máa sún kẹrẹ ǹṣó. Ojúlówó àṣà tí wá ní ṣe, àwa la làṣà tiwa lọ́sùn. Ẹ̀yin ọba aládé gbogbo, àtẹ̀yin àgbà àmóríbalẹ̀. Ẹ forí korí ẹbí kùnlùkùn, ẹ má ṣe jáṣà ó bàjẹ́. Ọmọdé ṣubú àwò wájú, bàgbà bá kọsẹ̀ àwọ̀ ẹ̀yìn wò. Ẹ bojú wẹ̀yìn wo bí a ti ń bọ̀, ẹ má ṣe jáṣà ó bàjẹ́. Àṣà wa ni kó má ṣe dì mẹ́rí o. Ṣé máa wà lálàṣà o? Gbogbo ọmọ Odùduwà àpamọ́yá. Bóbìnrin jí akúnlẹ̀ṣẹ̀ kí ìyá. Bọ́kùnrin.
Èjì ò àdọ̀balẹ̀ kí bàbá ayé ilé. Àwọn ẹlẹ́ni ká bọ̀wọ̀ bá gbà lọ́sàyẹ tí àlejò ìṣe wa ní o, ẹ ṣàánú wa. Àgbà tí ń wà lọ́jà, orí ọmọ fẹ́ máa wọ̀. Àṣà wa di vernacular o, ẹ ṣayé. Lórí èdè wa o, ẹ ṣayé rẹ̀. Èdè Yorùbá ọmọ dúdú alápapọ̀, ẹ ṣayé rẹ̀. Àbá orí o, èdè wa di vernacular o, ẹ ṣayé rẹ̀. Ọmọ Yorùbá o, ẹ ṣayé rẹ̀. Ọmọ dúdú alápapọ̀, ẹ ṣayé rẹ̀. Ẹ kú ọdún bàbá wa, ẹ kú ọdún bàbá wa, tàbí ọlọ́mọdé ayé mùsáyà ọba sì fún wa nílẹ̀ àsìkò ńkọ́lé sí ọ̀ọ́dẹ́rìṣà àkàdé ọdún Ògúnwùsì ọba òní bàbá nílẹ̀ yìí ọba mẹ́ta wàhálà ìkú tiwa ọlọ́ba ń dó ológun òun yọ bàbá mi Benedict Àlàbí, igbákejì gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹkú àbíbalẹ̀ òun bẹ̀ wọ́n ọdún ọlọ́jọ́ ọdún ní irúnmọlẹ̀ òní ní ọjà sí wọn ìjálá Oòduà akú ọdún akú ìrìnnú àṣeyí sàmọ́dún kánú tó sọdún ní ìsìnkú tó bàbá èkó bàálẹ̀ bàbá ìwà ẹni ìta àkàdù ọ̀jẹ́ni wúrà súnmọ́ mi ní àyín náà dákun ìṣẹ́jú àbọ̀ péré.
Kábíyèsí, mo forí balẹ̀ lọ́dọ̀ àwọn bàbá. Bàbá wa ní ìtọ̀gùn sí. Àbọ̀ onífẹ̀ẹ́ ọ̀dàlẹ̀ o. Ìpè ọdún ẹ̀rù jẹjẹ. Wọ́n lẹ́yìn dúró ká kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́nì. Àgbọ̀dọ̀ bẹ̀rẹ̀ ká kí wọ́n nífẹ̀ẹ́ òye. Kọ̀ǹkẹ́ tó bẹ̀rẹ̀ ká kí wọ́n nífẹ̀ẹ́ ògbólú.
Ẹ ṣé o.
Ká kí wọ́n nífẹ̀ẹ́ àyè ìbábẹ́rẹ́. Òjúrẹ́ bẹ́sẹ̀ àwọn bàbá mi. Ẹ̀bọ̀n ni wọ́n folúwa rẹ̀ sẹ́. Àbú onífẹ̀ẹ́ nílàkú. Bàbá lóní sẹ́sẹ́ fún. Àdìgún làwọn alápàdà èèyàn.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Nímúlẹ̀ onífẹ̀ẹ́.
Ẹ jẹ́ bá
Ẹ̀mí yóò sojú wa, ẹ̀mí yóò sojú wa, ọlọ́jọ́ ọdún ní sojú wa, ẹ̀mí yóò ọdún ọdún ní sojú
Ẹ ṣé o.
Thank you very much. Ẹ ṣé, a dúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ yín.
A dúpẹ́ gidigidi gan. Ẹ ṣé o.
Àwa la làṣà, àwa la lẹ̀sìn.
Àwa la ní wa àtúndé.
Àwa la ní wa.
Wọ́n ní ká bọ̀wọ̀ fágbà, ká tẹríba fáwọn aṣíwájú.
Ká kọ́mọ lédè tó yanrantí kọ́ má bójóbójó. Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara. Káyà tọ́jú ilé, kó tọ́jú ọmọ, kó tún tọ́jú ọkọ. Wọ́n ní ká mú ìṣẹ̀ṣe.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábẹ́sì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.